Báwo ni? Orúkọ mi ni Ìyìn. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ nípa Luji's Chocolate business mi. Ní ọdún díẹ̀ sẹ́yìn, mo kọ́ pé kókò tí wọ́n fi ń ṣe chocolate tó wà káàkiri ayé yìí, púpọ̀ wọn láti West Africa. Àṣẹ mọ̀ pé ọmọ Naija ni mí láti Ondo State, ilẹ̀ Olújì gangan, ìlú tí kókò ti pọ̀ sí gan. So mo bẹ̀rẹ̀ ń rò pé kí ló dé tí àwa náà ò fi ń ṣe chocolate níbẹ̀. Ọjọ́ yẹn ni mo bẹ̀rẹ̀ Luji's Chocolate. À ń ta chocolate tí ẹ lè rí anywhere else, bíi ginger plantain crunch chocolate àti suya chocolate, àti milk chocolate, dark chocolate, ṣe mọ̀. And mo tún kọ́ èdè Yorùbá nísìnyí. Ẹ ṣé gan.